Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àṣẹ lọ́wọ́ bá ní.
Èyí tá ò mọ̀ kó lè di igi rẹpẹtẹ. Ọjọ́ bẹ́ẹ̀ dá kínní ọ̀hún lẹ̀. Àìdè bí èrè ló jọ lójú wa. Ọ̀rí gbó padà wá lò wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ Àyìndé Ọmọbọ́lá ọ̀ní kú. Ọmọbọ́lá Àyìndé ojú tágbọ́lá Àyìndé. Àyìndé ọmọ ará àràbà ń bí olówó ìyàlùmọ̀ sọ́sẹ̀yà ìlànà lẹ́yìn bàbá sílé àràbà ń bí tẹ̀rù tọmọ ní fẹ́ni lójú ẹni. Ọmọ bẹ́ẹ̀ nílé ọwọ́ ọ̀tún òfojú rẹ̀ wọ́n ní ìmọ̀ọ́ká tó sì gbà. Wọ́n ní bàbá yìí náwó sílé òyìnbó tó kówó dé ayé sàn ìran bàbá yìí ní náwó dọ́là kóyìnbó tó kówó dé. Ìgbà tó yìnbó dé lọ́wọ́ àwọn pọ̀ sí ọmọ abíkí owó so.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.